Ah! Àṣé òótọ́ lòwe àwọn àgbà tí wọ́n sọ wípé àgbà ò kọ́gbọ́n. Ẹ nínú eré àgbéléwò yìí, àgbà ò kọ́ Antar Láníyan rárá. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, ẹ wo Omi Tómi. Ẹ ǹjẹ́ ẹ̀yin ti wo Omi Tómi? Tí ẹ bá ti wo Omi Tómi, ẹ tara ṣàṣà lọ sí orí Níbẹ̀ lẹ ti máa rí Omi Tómi wò lóní kíkún.
Àpáta Plus TV.
Eré àgbéléwò tó dùn ní, tó make sense. Ó kọ́ wa ní wípé tá a bá lọ tọrọ ọmọ níbì kan, ká máa ṣe kíni, ká máa ṣe follow up. Àmọ́ Ọlọ́run bá àwọn òbí yìí ṣe torí wípé wọn ò kábàámọ̀ lórí nǹkan tí wọ́n ṣe, torí tó bá jẹ́ pé wọ́n kábàámọ̀ ni, ìyẹn máa ṣe kíni, ó máa lágbára gan. Ẹ̀yin tèmi, kí n tó dive in, ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Lánrè Adédiwúrà, Antar Láníyan, bàbá nìyẹn, Rónkẹ́ Odùsànyà. Ṣẹ́ẹ̀rí, this woman gives you for comedy nínú eré àgbéléwò yìí. Àwọn máa ṣe kíni, àwọn àtọkọ wọn, wọn ò jiná dénú, wọn ò gbádùn. Bẹ́ẹ̀ náà ni Tósìn Ọláníyan náà wà nínú eré àgbéléwò yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣé ẹ rí eré àgbéléwò yìí? Mo gbádùn ẹ̀. Tẹ́ bá ń gbọ́ give C for calm, ó calm, àmọ́ àwọn funny funny kinní wà ńbẹ̀ torí wípé ẹ mọ̀ wípé apankúfọ̀ wà ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má bínú tí n bá dárúkọ ẹ̀. Apankúfọ̀ wà ńbẹ̀ tó jẹ́ wípé ṣé ẹ rí apá àti ìyàwó ẹ̀, another kinní làwọn yẹn lápá ọ̀dọ̀ tiwọn. Ó funny. Bẹ́ẹ̀ ni, kò, it's not that too serious, àmọ́ ẹ máa rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ wípé fún àwa tí a bá ti wò ó, òun ni mo fẹ́ sọ eléyìí fún. Fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà lọ sí orí Àpáta TV Plus kí ẹ lọ wò. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ wò ní? Bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn ẹ̀, ẹ ní waste àsìkò yín, ẹ dẹ̀ ní waste data yín lórí eré àgbéléwò yìí. Fún nǹkan tí mo kọ́ ní eré àgbéléwò yìí ni wípé Ọlọ́run bá wọn ṣe wípé wọ́n lọ tọrọ ọmọ lọ́wọ́ omi, wípé kò búrẹ́kẹ́ jù báyẹn lọ. Nǹkan tí yóò ṣẹlẹ̀ sí ọmọ yẹn tó bá jẹ́ wípé ó búrẹ́kẹ́ ni, wọ́n máa ń sọ pé tá a bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ mọ̀ pé lọ tọrọ ọmọ ni, wọ́n dẹ̀ ní kẹ́ ẹ padà wá, ẹ̀yin méjèèjì wá neglect ẹ tí wá bí ju ẹyọ kan yẹn lọ, pé Ọlọ́run bá wọn ṣe tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ẹ̀mí ọmọ yẹn wá wà at stake tí wọ́n fi máa máa gbé ọmọ dìgbàdìgbà kiri àbí wọ́n máa sáré kiri, wípé nǹkan tí ọmọ yẹn ń ṣe ó sì jẹ́ nǹkan tó dáa. Òun ló fà á tó fi jẹ́ wípé àwọn méjèèjì jọ ń ṣe yánmayànmá nígbà tí wọ́n ní kó tọwọ́ bọwọ́, tí pé kán ṣọ oṣù ra wọn ní ọ̀kan, tí àwọn méjèèjì ń tọwọ́ bọwọ́ lójú babaláwo. Ibi tí àǹtí Rónkẹ́ Odùsànyà lọ sọ, "Ah, màmí water bá kò ní rù kò ní tèlé." Eré àgbéléwò yìí ó dùn gan ni, ó dẹ̀ kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́. Tí bá ní kí n rate wọn, máa fún wọn ní 7/10, wọ́n gba 7 nínú 10. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí mọ̀ pé mi ò kì í máa sábà fún wọn ní gbogbo máàkì. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Ọgbọ́n tí mo kọ́ ńbẹ̀ ni wípé tí èèyàn bá lọ tọrọ ọmọ, ká máa wádìí ẹ̀ dáadáa. Ṣé ó máa lẹ́yìn àbí kò ní lẹ́yìn? Ṣé nǹkan tí ọmọ máa pa ìwà tọmọ máa padà máa wù, ṣé kò ní dẹbí irú, ṣé kò ní, ẹ mọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. A gbọ́dọ̀ máa make sure pé à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ wípé ṣé lóòótọ́ àwọn nǹkan àbáláyé àwọn bàbá wa yìí, bí wọ́n ṣe sọ pé Ọ̀ṣun, wọ́n máa ń lọ tọrọ ọmọ lọ́wọ́, ṣá máa rí bẹ́ẹ̀? Èmi ò ṣe kan rí o. Mi ò àmọ́ wọ́n sọ wípé ó ń ṣẹlẹ̀. Tó bá wá ń ṣẹlẹ̀ tí ó ń ṣe, kí a máa mú àdéhùn ṣẹ tí a bá ṣe àdéhùn. Ǹjẹ́ ẹ rántí Olúrónbí tó ṣàdéhùn? Ẹ mọ̀ pé kò fẹ́ mú àdéhùn ṣẹ. O bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, a ní rí jù báyìí lọ lónìí. Gẹ́gẹ́ bí èmi á ṣe máa wí, èmi á ní pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ẹ̀gbọ́n. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.